Abiyamọ dáadáa. Mummy, mo bá yín dúpẹ́ pé Ọlọ́run ò fi yín pamọ́ lọ́jọ́ tòní. Ẹ ṣiṣẹ́ ọmọ, ẹ̀dẹ̀ ń jèrè ọmọ. Iná bẹ́ẹ̀ nìyẹn. Ẹ wá fi bò ó lórí. Ẹ wá bá mi fẹnu kò létí, ẹ wá bá mi sọ̀rọ̀ àṣẹ ayọ̀ abiyamọ sínú etí ẹ̀. Àmọ́ òbí ilé ọ̀fẹ́ ti yá lọ. Àwọn òbí ìbàdí àrà. Ìbàdí àrà ọdún pàdé mọ́kù síbi kan ilé ọ̀fẹ́ ti yá. Ọmọ òbí wọ́n ti sìn ọ́ lẹ́lẹ́ ọ̀pá náà.